Ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni.
Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Oníṣòwò rí tajẹ́ ṣe o. Àgbẹ̀ ń roko ọdún dé. Oníṣòwò ń tàtà jèrè lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkọkíkọ láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ gbẹ́ di ìgboro. Kásọ̀ gbó di ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Kẹ́fí mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ra ìlú mọ́ra o. Kò tún kóyán àwọn obìnrin kéré. Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ó ṣe bẹ́bẹ́.
Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ẹ wo bó ṣe ń ṣe.
Ìrọ̀rùn ti dé.
Ẹni tí ìlú
Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ó ṣe bẹ́bẹ́, ó ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ti
Fáyẹmí ni.
Bẹ́ẹ̀ ni Fáyẹmí ṣe bẹbẹ nípínlẹ̀ Èkìtì, àní àní ò sí ń bẹ̀. Mo kí yín kú ojúmọ́ níbi gbogbo tẹ́ ẹ tún ti láǹfààní láti mọ gbọ́ mi gbẹ́tò Fáyẹmí ṣe bẹbẹ láàárọ̀ yìí. Ìkànnì alára àgbàyídá yín rèé, èyí tẹ́ ẹ kúndùn, tẹ́ ẹ fẹ́ràn, kódà tẹ́ ẹ ń gbádùn láti mọ gbọ́. Èkìtì FM 91.5. Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń wo gbogbo ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Èkìtì, ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí i. Ọláwálé Àṣàkẹ́ ń ló kọ tèmi ń jẹ́ lórí ètò Fáyẹmí ṣe bẹbẹ lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ níkànnì tá a wà yìí. Ńlẹ̀yìn olólùfẹ́ ètò yìí àti gbogbo ọmọ ìpínlẹ̀ Èkìtì lápapọ̀ ńlẹ̀ ti mọ́ láǹfààní láti mọ́ gbọ́ gbogbo akitiyan gómìnà Káyọ̀dé Fáyẹmí nípínlẹ̀ Èkìtì. Èmi a máa fi tó yín létí pé níbo ló ti ń bọ̀, ńbo ló dé dúró, ńbo ló ń rè, bó ló ṣe ń tukọ̀ ìpínlẹ̀ Èkìtì sí, kí ni gbogbo àwọn akitiyan èyí tó jẹ́ pé ẹ fojú rí bóyá ibi tẹ́ ẹ wàá jìnnà síbẹ̀, ṣùgbọ́n tá a ṣe ń mú wọn wálẹ̀ yìí náà ń sọ wípé ha ṣé pé lóòótọ́ ni a mọ̀ pé gómìnà ń ṣiṣẹ́ takuntakun báyìí. Àfẹ́ kétí yín ó di sí torí pé à ń ná gbàrà, à ń ná gbòòrò, kódà a tún ń ná ẹsẹ̀ kùkú láti fi tó gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ yìí létí pé ibi báyìí ni gómìnà Káyọ̀dé Fáyẹmí ló báṣẹ́ dé o, kẹ́ba lè mọ̀ wípé Fáyẹmí ń ṣe bẹ̀bẹ̀ nípínlẹ̀ Èkìtì. Ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí, ẹ tún gbọ́ wìrìwìrì lónìí lórí ètò Fáyẹmí ṣe bẹ̀bẹ̀ ọ̀hún. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ ń wò.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni.
Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Oníṣòwò rí tajẹ́ ṣe o. Àgbẹ̀ ń roko.
Bẹ́ẹ̀ ni ìrọ̀rùn ti dé nípínlẹ̀ Èkìtì torí pé ojoojúmọ́ ní gómìnà Káyọ̀dé Fáyẹmí ló ń ronú bẹ́kìtì bí ó ṣe nídàgbàsókè. COVID-19, COVID-19, ìyẹn àrùn tó jẹ́ pé ó ń jà rìnrìn, tó ń bá olówó jà, tó ń bá tálákà gan, tó ń bá wọ̀dì mú. Àrùn tí ò mọ orílẹ̀-èdè tó ti nídàgbàsókè, àrùn tí ò mọ orílẹ̀-èdè èyí tó ń dìde lẹ̀, àrùn tí ò mọkùnrin tí ò mọbìn, òun ni COVID-19. Gbogbo àgbáyé ló sì ń bájà lọ́wọ́. Kí wàá ní akitiyan tí Káyọ̀dé Fáyẹmí ti ń ṣe gómìnà ìpínlẹ̀ Èkìtì, kí wàá ní akitiyan tó ń gbé láti rí wípé àrùn búkú ni kò jà rìnrìn nípínlẹ̀ Èkìtì débi pé yóò tiẹ̀ wá ba gbogbo ọrọ̀ ajé òun, yóò bàjẹ́ délẹ̀. Ẹ kú kalẹ̀, ẹ sì kú tẹ́tí lẹ́kọ̀ọ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n máa fi tó yín létí lórí ètò yìí ò wípé lọ́jọ́ ajé Monday, ìyẹn ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, ńlá mọ̀ tún rí gbọ́ wípé ẹnìkan ó tún ti ní àrùn kòrónà nípínlẹ̀ Èkìtì. Ẹni ọ̀hún ló jẹ́ arábìnrin tó wá láti ìpínlẹ̀ Katsina. Ó wọlé láì ná ní òfin kónílé ó gbélé yìí tó wà ńlẹ̀. Èròǹgbà arábìnrin ọ̀hún ni pé ó fẹ́ wá rèé bá ọkọ ẹ̀ tí ń gbé ní ìlú Ọ̀yẹ́ Èkìtì tí ń ṣiṣẹ́ ológun ni. Àmọ́ ńgbà tó dé sípínlẹ̀ Èkìtì tán ni abákẹ́fì ò wípé àrùn kòrónà ń bẹ lára arábìnrin ọ̀hún, ìyẹn lọ́jọ́ ajé Monde ọ̀sẹ̀ yìí. Ẹ wá gbọ́nà ẹ̀yìn alára wa nípínlẹ̀ Èkìtì, nígbà tó jẹ́ pé ìjọba àpapọ̀ àti ìpínlẹ̀ Èkìtì wọ́n jọ ń gbógun ti àrùn kòrónà.
Àmọ́ arábìnrin ọ̀hún ó ti wá jẹ́ kí àwọn tí àyẹ̀wò fìdí ẹ̀ múlẹ̀ pé ó lárùn kòrónà nípínlẹ̀ Èkìtì ó ti di 12. Nínú èyí tí mẹ́sàn-án nínú wọn pẹ̀lú arábìnrin tá à ń sọ yìí, wọ́n wà níbi tí wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́. Méjì ni wọ́n ti dálẹ̀ lẹ́yìn ìtọ́jú tán ní kán mọ́ relé pé ṣákábà yìí ńlára wọn ti dá. Ẹnìkan ó ti dágbére fáyé ń tiẹ̀ nínú àwọn 12 ọ̀hún. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, mẹ́sàn-án ló ń gba ìtọ́jú nípínlẹ̀ Èkìtì. Gbogbo ọ̀rọ̀ yìí wá jẹ́ ẹ̀dùn ọkàn fún gómìnà Káyọ̀dé Fáyẹmí. Ṣé ń dè é? Nítorí pé ìjọba ìpínlẹ̀ Èkìtì ń ṣiṣẹ́ takuntakun lóòrèkóòrè láti rí wípé àrùn ọ̀hún kò di tọ́rọ́ fọ́nkálé. Ẹ wá gbọ́ o, àwọn kan wà tí wọ́n sì ń kọtí ọ̀gbọ́n yín sí gbogbo àwọn òfin tíjọba àpapọ̀ àti àwọn ìpínlẹ̀ tí wọ́n gbé lẹ̀. Èkìtì ni mí, èmi ò ní àìdí ẹ̀. Onílùú ò sì ní fẹ́ kí ìlú ó bàjẹ́, bẹ́ẹ̀ sì ni kò ní fẹ́ ó tú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé gómìnà ó ní kó má sí lílọ bíbọ̀ ọkọ̀ láti ìpínlẹ̀ kan sípínlẹ̀ Èkìtì tàbí láti ìpínlẹ̀ Èkìtì jáde lọ sípínlẹ̀ míì? Èyí wá ṣe ó ṣe wá jẹ́ òǹbo làwọn ará bí àwọn tí wọ́n sọra wọn di kọ̀lọ̀rọ̀ sí, àwọn tí wọ́n sọra wọn di bíi pé wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ máa ṣàkóbá fún ìlera, wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ máa pagidínà gbogbo akitiyan tíjọba ń ṣe nípínlẹ̀ Èkìtì. Gómìnà tí ò sì ní í gbà, torí pé àgbàrá òjò kò pé òun ò ní léwò, onílé tẹ́ ẹ rí ni ò gbọ́dọ̀ gbà fún. Ẹ̀yin èèyàn wa nípínlẹ̀ Èkìtì, gómìnà wa ń pàrọwà ò pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ńlá dẹ́ẹ̀dẹ́. Gbogbo ohun tó sì ń ṣẹlẹ̀ yìí, àjùmọ̀ṣe gbogbo wa ní nípínlẹ̀ Èkìtì, torí pé òun gẹ́gẹ́ bíi gómìnà, tóun bá tiẹ̀ ní pé ó dáa náà, òun fẹ́ dúró sí ẹnu ọ̀nà àbáwọlé kan, bóyá eléyìí tó wọlé láti ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀gbọ́n náà ṣòun náà ó tún wá dúró sílẹ̀ tó wọlé láti ìpínlẹ̀ Oǹdó, àbí ẹ̀ẹ̀kan náà lòun ó tún dúró sílẹ̀ tó wọlé láti ìpínlẹ̀ Kwara àbí ìpínlẹ̀ Kogi àtàwọn ìpínlẹ̀ míì tó tún múlégbè wá. Èyí tó túmọ̀ sí pé àjùmọ̀ṣe gbogbo wa ni. Ìní gómìnà ṣe wá ń rọ gbogbo oníkálukú pé ẹ dákun, ẹ já jọ ja ìjà yìí kárí wípé a padà ṣẹ́gun àrùn kòrónà, nítorí pé tí gbogbo wa tá a bá igbógun tì í, ìyẹn bí àwọn èèyàn bí wọ́n ṣe ń wọlé lọ́nà àìtọ́ sípínlẹ̀ Èkìtì, ẹ má jẹ́ kí ìtàn yẹn ẹ̀yàn lára wa, àrùn kòrónà yóò padà dìtàn nípínlẹ̀ tá a wà yìí ni o. Ẹ̀ ǹlẹ́lẹ̀ kan sí òmù ń bọ̀.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni.
Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Oníṣòwò rí tajẹ́.
Tó ẹ wá jẹ́ ń ṣàlàyé, kì í ṣèròyìn mọ́ pé gómìnà ìpínlẹ̀ Èkìtì ó ti fún àwọn ọmọ ìpínlẹ̀ yìí láǹfààní pé kán máa jáde ṣiṣẹ́ ní gbogbo ọjọ́ Ajé, ọjọ́ Àlárùbá tí ń ṣe Wednesday àti ọjọ́ Ẹtì, ìyẹn Friday, láàrin aago 7 àárọ̀ sáago 4 ìrọ̀lẹ́, kóníkálukú ó lè ṣiṣẹ́ powó débi pé àwọn mọ̀lẹ́bí àwọn náà ó lè jẹun. Gómìnà Káyọ̀dé Fáyẹmí ti ń ronú ní gbogbo ìgbà fún ìpínlẹ̀ Èkìtì, gómìnà tí ò sùn kípínlẹ̀ Èkìtì kó ba lè sún síwájú ni. Àmọ́ gbogbo bó ṣe gbẹ́sẹ̀ kúrò díẹ̀ lórí òfin tó de lílọ bíbọ̀ láàrin ìpínlẹ̀ Èkìtì yìí pé káwọn èèyàn ó máa tajà, ẹ wá gbọ́ ẹ̀yìn alára wa, kì í ṣe bíi pé wọ́n wá sí oníkálukú lẹ̀ kó bàa lè mọ̀ ṣe nǹkan tó wù ú, kó má bàa padà fa àkóbá fún wa. Ẹ dákun, ẹ já aṣọ ṣe lóòótọ́. Tí gómìnà bá ní ẹ lọ sẹ́nu iṣẹ́, èwo ni ti ilé ìfowópamọ́, ìyẹn báńkì, tá a wàá lù pátí gbogbo ẹ̀ ó wàá di rọtì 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 rọtì, tí ò sí wípé à ń bọ̀wọ̀ fáwọn òfin tó wà ńlẹ̀ tẹ́lẹ̀? Ìjọba lòun ò ní gba gbogbo àwọn nǹkan báyìí kó máa ṣẹlẹ̀. Ẹ wá gbọ́ o, bí wọ́n ṣe wá sí oníkálukú lẹ̀ láti máa jáde ṣiṣẹ́ yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ pé òfin ọ̀hún ó wà síbẹ̀, èyí tá a mọ̀ lò láti dènà àrùn kòrónà? Gẹ́gẹ́ bí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó ṣe kéde ẹ̀, àwọn ìlànà tuntun èyí tó de àǹfààní láti máa jáde ṣiṣẹ́ fún ọjọ́ 3 láàrin ọ̀sẹ̀ tí wọ́n kéde ọ̀hún, àwọn ìlànà ọ̀hún n kò ní jẹ́ kí ọ̀sẹ̀ 4 àkọ́kọ́ tá a lò láì jáde rárá, tàbá ń tẹ̀lé àwọn ìlànà ọ̀hún, kò ní jẹ́ kí gbogbo ìgbélé tá a ti gbélé fún ọ̀sẹ̀ 4 ó já sí pàbó. Àmọ́ tàbá wá ń gúngún ọrùn tá à ń pa askọ́, tá à ń sọ pé askọ́ rèé lòbí tó wọ́n bú mi kò kàn mí, lẹ́yìn ọ̀rẹ́yìn Wọ́n ní kò kàn mí, kò kàn mí, ńgbà tó bá délẹ̀ tán kò ní mọ lẹ́nìkan. Ọlọ́run sì ní jẹ́ kí láburú ó kan ẹnìkọ̀ọ̀kan wa nípínlẹ̀ Èkìtì. Àmọ́ ẹ̀já àjọ ṣọṣe o. Kí wá ní àwọn ìlànà èyí tí gómìnà tó tún fi lẹ̀ lẹ́yìn ìgbà tó gbẹ́sẹ̀ kúrò díẹ̀ lórí òfin kónílé ó gbélé nípínlẹ̀ Èkìtì? Àwọn ìlànà ọ̀hún rèé, mò ń bọ̀, ẹ gbọ́ o.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni.
Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Oníṣòwò rí tajẹ́ ṣe o. Àgbẹ̀ ń roko bọ́dún dé. Oníṣòwò ń tàtà jèrè lásìkò Fáyẹmí.
Bẹ́ẹ̀ ni oníṣòwò ń tàtà jèrè lásìkò Fáyẹmí. Àwọn ìlànà tó wà ọ̀hún rèé o. Àkọ́kọ́, gbogbo èèyàn ló gbọ́dọ̀ máa lo ìbòmúbonú tí à ń pè ní face mask. Bákan náà, ẹja máa yàgò fún wíwọ ìbọ̀wọ́ láì nídìí, ìyẹn glove. Ẹlòmíì tó bá ń jáde ní ìsìn yóò fẹ́ wọ glove dé ìgúnpá, ẹlòmíì yóò wá dì káká, yóò dì kúkú. Wọ́n ní ẹja yàgò fún glove àfi tó bá jẹ́ wípé iṣẹ́ tẹ̀ ń ṣe ó nílò pẹ̀lú ètò ìlera ni. Àmọ́ ìbomú ìbonu ìyìn ń ṣe pàtàkì níbi gbogbo tẹ́ bá ń lọ nípínlẹ̀ Èkìtì báyìí. Ọwọ́ fífọ̀ pẹ̀lú omi àti ọṣẹ, ìyẹn jẹ́ dandan, ìyẹn ní gbogbo ibi tí èrò tó bá ń lọ tàbí tí èrò wà. Àwọn ibi ilé ìtajà ìgbàlódé, ẹ̀yin tẹ̀ ń lọ báǹkì, ẹ rí i pé ẹ̀ ń fọwọ́ yín. Gbogbo àwọn ilé ìjọba tẹ́ bá ń yọjú sí, ẹ máa fọwọ́ yín, ẹ máa fọ gbogbo ẹ̀ pẹ̀lú omi àtọṣẹ. Kò ní sí wíwọlé tàbí jíjáde láti ìpínlẹ̀ kan sí ìpínlẹ̀ Èkìtì, àyàfi àwọn ọkọ̀ epo, ọkọ̀ olóúnjẹ tàbí àwọn ọkọ̀ tó ń kẹ́rù eléyìí tó ní í ṣe pẹ̀lú COVID-19 àti àwọn tíṣẹ́ wọn tó pọn dandan. Òfin tún de gbogbo ìpéjọpọ̀ nípínlẹ̀ Èkìtì gẹ́gẹ́ bó ṣe wà tẹ́lẹ̀, òfin òun sì wà náà, àyàfi àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ lọ rèé sìnkú. Tẹ́ bá sì fẹ́ sìnkú ọ̀hún náà, ìjọba ń jẹ́ kó yé wa pé gbogbo àwọn tó yẹ kó wà ńbẹ̀ kán mọ̀ ju 20 èèyàn. Ẹ dákun, 20 èèyàn péré lótò. Ọjà ọba, ọjà abísí àti ọjà aṣáṣá, èyí òun sì wà ní títì pa o. Àyẹ̀wò fún ara gbígbóná, ìyẹn temperature, ìyẹn yóò mọ wà. Ẹ dákun, níbi gbogbo tẹ́ ẹ bá ń dé, ẹ rí i pé wọ́n mọ ṣàyẹ̀wò pé ṣara ilé ò gbóná jù, ṣé kò tútù jù. Kò sí àní-àní ń bẹ̀, a fẹ́ dènà àrùn kòrónà nípínlẹ̀ Èkìtì ni. Bákan náà, a gbọ́dọ̀ rí i pé à ń jìnnà síra wa tí à ń pè ní social distancing, pàápàá jùlọ láwọn báńkì bí mo ṣe sọ lẹ́ẹ̀kan o, àti ilé ìtajà, tó fi mọ́ gbogbo àwọn ibi táwọn èèyàn tí wọ́n bá ń lò sí jù. Ẹnikẹ́ni èyí tó bá jáde láì lo face mask, ìyẹn ìbòmúbonú, òfin ó gbé ò nípínlẹ̀ Èkìtì. Gbogbo ẹni tó bá wá tàpá sáwọn òfin wọ̀nyí ni yóò padà finá fojú, yóò fi winá òfin, torí pé onílùú kò ní fẹ́ kí ìlú ó tú. Ó dá ẹ̀yin alára wa, ǹjẹ́ jẹ́ mọ̀ pé gómìnà ó ń ṣetán láti mú gbogbo àwọn ìlérí tó ṣe fún Èkìtì kété, ó ṣetán láti múṣẹ bí COVID-19 bó ṣe wà yìí? Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé gómìnà kò mọ̀ jókòó lé kó kẹsẹ̀ lẹ́sẹ̀, torí pé àtọ̀sán àtòru ló fi ń ronú, bẹ́ẹ̀ náà ló ń ṣiṣẹ́. Kí wá ní àwọn iṣẹ́ tí gómìnà tó tún ṣe lọ́sẹ̀ tá a wà yìí? Ẹ farabalẹ̀ kẹ́ bá ń gbọ́ o, mò ń bọ̀.
Olúwa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Ó ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Ṣe bẹ́bẹ́.
Tó o lára bẹbẹ tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó ṣe láàrin ọ̀sẹ̀ kan sẹ́yìn òun rèé o, ẹ̀yin alára wa. Gómìnà ṣe àbẹ̀wò sí gbogbo àwọn iṣẹ́ àkànṣe èyí tó gbé ta tó sì ń lọ lọ́wọ́, torí pé gómìnà ní òun ò ní jẹ́ kí COVID-19 kó ba gbogbo àwọn ìdàgbàsókè ìpínlẹ̀ Èkìtì, òun ò ní jẹ́ kó bàjẹ́. Ó wá bọ́ ta o, ó lọ káàkiri àwọn ìpínlẹ̀ Èkìtì, ó ṣe àbẹ̀wò ẹnu iṣẹ́ lọ sí ilé ìwé Ayọ̀ Fásánmi Comprehensive High School èyí tí iṣẹ́ àkànṣe ti ń lọ lọ́wọ́. Èyí ò nìkan kọ́, ẹ̀yìn alára wa nípínlẹ̀ Èkìtì. Ibi iṣẹ́ Water Corporation Complex èyí tó wà lójú ọ̀nà Ìwòròkó nílùú Adó Èkìtì, gómìnà ṣàbẹ̀wò síbẹ̀. Ó tún kúrò ńbẹ̀, ó tẹ̀ kúṣẹ́ kùṣẹ́ kúṣẹ́ kùṣẹ́ kúṣẹ́, ó di ibi tí wọ́n ti ń ṣe water booster station èyí tó wà ní Fájuyì nílùú Adó Èkìtì. Ìyẹn ni pé ibi tó jẹ́ pé omi ó mọ dúró sí, ìyẹn omi ẹ̀rọ tí ó ti mọ fún lágbára pé ó yá, mọ fọ́ sàárín ìlú, jẹ́ káwọn èèyàn kí wọ́n máa tan, kí wọ́n máa ṣí omi, kán bẹ̀rẹ̀ sí ní rómi lò bùwẹ̀bùmú nípínlẹ̀ Èkìtì.
Wọ́n ṣe èyí lọ́wọ́ lágbègbè Fájuyì nílùú Adó Èkìtì. Gómìnà débẹ̀. Ńgbà tó tún débẹ̀ tán tó kúrò, ó ti di yúùm gómìnà tí ò ní rẹ̀, tí ò sì ní rẹ̀ láéláé. Ó bá di New Adó Ìyìn Road èyí tí wọ́n ń ṣe lọ́wọ́, gómìnà tún ṣàbẹ̀wò síbẹ̀ pé nbò níṣẹ́ dé dúró. Ó kúrò ńbẹ̀ ò, ẹ̀yìn alára wa. Ó tún kàn sí pápákọ̀ òfurufú akẹ́rù èyí tí wọ́n ń ṣe lọ́wọ́ nípínlẹ̀ Èkìtì pé ẹ dákun, ṣẹ̀ṣẹ̀ ò ṣáà dúró, torí mi ìfẹ́ kíṣẹ́ ó dúró. Bẹ́ẹ̀ ló sì rí wípé ha, mo tiẹ̀ dúpẹ́ èyí mo rìn lónìí, inú mi dùn, torí pé gbogbo ibi tí gómìnà tó ṣàbẹ̀wò sí wọ̀nyí ni gómìnà ti fìdùnnú ẹ̀ hàn pé ẹ̀ ń gbìyànjú lóòótọ́, torí pé ìrọ̀rùn àti ìdàgbàsókè ìpínlẹ̀ Èkìtì ló jẹ òun lógún o. Gómìnà wá ṣèlérí pé gbogbo àsìkò tí òun dá pé àwọn àkànṣe iṣẹ́ wọ̀nyí yóò parí, bẹ́ẹ̀ ni yóò parí, torí 25 COVID-19 kan kò lè dá ìdàgbàsókè ìpínlẹ̀ Èkìtì, òun ò ní jẹ́ ó dá dúró. Gbogbo ohun tó bá sì gbà ń lòun ó fún o nípínlẹ̀ Èkìtì láti rí pé Èkìtì kété wọ́n bọ́ ọ̀nà ayé. Mò ń bọ̀ o.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni.
Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Oníṣòwò rí tajẹ́ ṣe o, àgbẹ̀ ń roko bọ́dún dé, oníṣòwò ń tàtà jèrè lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkankíkan.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin náà ti wá rí i pé iṣẹ́ ń lọ kíkankíkan nípínlẹ̀ Èkìtì. Àmọ́ bí iṣẹ́ ṣe wá ń lọ tó yìí, ẹ̀yin alára wa, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ètò ààbò nípínlẹ̀ Èkìtì, ara nǹkan tó ṣe tó mọ́mú lọ́nu láyà gómìnà ni, torí pé ó kàràmásìkí ètò ààbò débi gẹ́. Lára àwọn akitiyan tí gómìnà tó tún gbé ọ̀hún ni wípé ó fẹ́ rí i pé gbogbo ìwà ọ̀daràn nípínlẹ̀ Èkìtì ń lòún gbógun tì. Ẹ̀gbọ́n náà, ta ni ó lajú ẹ̀ lẹ̀ tí àwọn kan tí wọ́n wàá sọra wọn di kànáńjọ́gbọ́n, tí wọ́n sọra wọn di pé tá ń fẹ́ mú mi nílùú tó ní gómìnà tí ò gbàgbẹ̀rẹ́, tí ò ní bá wọn tẹ́wọ́ gba nọ́ńsẹ̀nsì láyé? Gómìnà Káyọ̀dé Fáyẹmí ó wá kojú oró sí báwọn kan ṣe yan ìwà ọ̀daràn híhù láàyò nípínlẹ̀ Èkìtì. Gómìnà wa ní ọmọ tó bá ní ìyá òun ò ní sùn, ẹ sọ fúnrú ọmọ bẹ́ẹ̀ pé òun gan ò ní fojú borùn. Gómìnà Fáyẹmí wá rọ gbogbo aráàlú pé ètò ààbò àjùmọ̀ṣe gbogbo aráàlú pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn àjọ elétò ààbò káàkiri ìpínlẹ̀ Èkìtì àtòrílẹ̀-èdè Nàìjíríà ni. Gómìnà ní ààbò ẹ̀mí àti dúkìá Èkìtì kété ó jẹ òun lógún púpọ̀ púpọ̀, lẹ́yìn tóun sì ti tẹ́tí sí gbogbo àwọn nǹkan tó ń lọ káàkiri, òun ò wá ní tẹ̀tí o láti mójútó ètò ààbò ọ̀hún débi gẹ́, láti lè túnbọ̀ fẹsẹ̀ ètò ààbò múlẹ̀ nípínlẹ̀ Èkìtì. Gómìnà Káyọ̀dé Fáyẹmí ó mọ̀ fọwọ́ sí ìyànsípò àwọn alábòójútó ikọ̀ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Èkìtì. Àwọn ìyànsípò ọ̀hún àwọn rèé o, gẹ́gẹ́ bí àwọn tí ó mọ̀ ṣàbójútó ikọ̀ Àmọ̀tẹ́kùn, ìyẹn àjọ elétò ààbò èyí tí wọ́n ṣẹ̀ dálẹ̀ káàkiri ilẹ̀ káàárọ̀ oòjíire. Àmọ́ nípínlẹ̀ Èkìtì, gómìnà fọwọ́ sí ọ̀gbẹ́ni Akin Arẹ́gbẹ́ṣọlá gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ Àmọ̀tẹ́kùn. Ìyẹn òun nìkan kọ́ o, ajagunfẹ̀yìntì Joe Kọ́mọláfẹ́ òun ni gómìnà fọwọ́ sí ìyànsípò ẹ̀ gẹ́gẹ́ bí adarí ikọ̀ Àmọ̀tẹ́kùn. Arábìnrin BJ Akin Ọbaṣọlá, ìyẹn jọmọ ìgbìmọ̀. Ọ̀gbẹ́ni Joel Ìdòwú Àjàyí, ìyẹn náà tún jọmọ ìgbìmọ̀ ikọ̀ Àmọ̀tẹ́kùn nípìnlẹ̀ Èkìtì. Ńgbà tí ọ̀gágun fẹ̀yìntì Fatai Fakorede, ìyẹn náà ó wà lára àwọn ọmọ ìgbìmọ̀ ikọ̀ Àmọ̀tẹ́kùn. Wọ́n ní tí ọ̀ká tó bá ń lọ níwájú tí sèbé tó ń wọ́ ruru tẹ̀lé, ó wá kọ ẹni tí ó sọ wípé ńbo lọmọ ejò fẹ́ gbà. Ẹ̀yin ọ̀daràn nípínlẹ̀ Èkìtì, ẹ dákun, ẹ yá tètè fẹsẹ̀ fẹ́, torí pé ẹ̀yin kò ní lójú oorun mọ́ báyìí o nípínlẹ̀ Èkìtì. Bákan náà ni gómìnà Fáyẹmí ó tún yan adájọ́ fẹ̀yìntì Cornelius Akíntáyọ̀ gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ tí yóò máa gbọ́ awuyewuye èyí tó bá ṣúyọ nípa ikọ̀ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Èkìtì. Ìyànsípò ọ̀hún ni gómìnà wa sọ fún wa wípé lọ́gán ni wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́. Ṣẹ́yìn náà rí i pé gómìnà Káyọ̀dé Fáyẹmí, tẹ̀bá ń gbọ́ pé èèyàn mí ní bísínẹ́sì, kì í mọ̀ ọ́n ṣeré, torí pé kò ṣetán o láti bá ọ̀daràn kankan láti bá wọn ṣeré. Ó ṣetán láti gbógun tì yín, ẹ̀yin ọ̀daràn, ẹ̀yà afẹsẹ̀fẹ́ kúrò nípínlẹ̀ Èkìtì o. Ẹ dákun, mò ń bọ̀ náà o.
Ṣe bẹ́bẹ́ o.
Fáyẹmí ṣe bẹbẹ lẹ́kìtì. Bẹ́ẹ̀ni, ìrọ̀rùn ti dé. Ìrọ̀rùn ti dé o. Fáyẹmí ti dé. Oníṣòwò rí tajẹ́ ṣe.
Tó mo ti kúrò lábala yìí òun náà o, ẹ̀yin alára wa. Wọ́n ní ibi tí a bá roko tì sí, ibẹ̀ ńlá ń fàbọ̀ sí. Abala ètò ìrànwọ́ àti ìdẹ̀rùn tí mo sọ lórí ètò yìí níjẹjọ́, níbi tí ìyá wa, ìyàwó gómìnà nípínlẹ̀ Èkìtì, Èrèlú Bísí Fáyẹmí, ìyá aláàánú Èrèlú bámbàm, èyí tó gbé kalẹ̀ ìyẹn láti máa ṣàánú ìyá lọ́mọ àtàwọn ọmọ tí wọ́n bí lákòókò tá a wà yìí tí ń ṣe òfin kónílé ó gbélé. Ṣé ò gbàgbé pé lọ́sẹ̀ tó kọjá ọ̀hún lórí ètò yìí tí mo ṣe àtẹ́lẹ̀ tí mo ṣe lọ́jọ́ Sátidé níkànnì Ayọ̀bá FM lọ́hùn-ún, ńbẹ̀ mo ti ṣàlàyé pé Èrèlú Bísí Fáyẹmí ó pèsè ẹrù ọmọ àtóúnjẹ fún ìyá lọ́mọ tó bímọ láàrin ọjọ́ 31 oṣù kẹta, ìyẹn March 31 sí April 23 ọdún tá a wà nú ẹ̀ yìí. Ní báyìí, mo wá láyọ̀ láti sọ fún yín pé gbogbo ìjọba ìbílẹ̀ 16 tí ń bẹ nípínlẹ̀ Èkìtì ńlá àǹfààní oúnjẹ ọ̀hún ló ti dé o, àti ẹrù ọmọ. Bí mo ṣe ń ṣàlàyé tẹ́lẹ̀, èrò pọ̀ púpọ̀ tí wọ́n fi àtẹ̀ránṣẹ́ tí wọ́n ìránṣẹ́ sí nọ́mbà tí mo fi síta lórí ètò yìí, ìyẹn ètò tí mo ṣe ní April 23, ọjọ́ 15 sẹ́yìn nù. Èrò ti pọ̀ jù tó jẹ́ pé èèyàn 2,500 ni wọ́n fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ pàwọn bímọ láàrin ọ̀sẹ̀ 3 nípínlẹ̀ Èkìtì. Irọ́ ni, eré ni, àwàdà ni, àbó òótọ́ ń bẹ ń bẹ? Lẹ́yìn ìgbà táwọn tí wọ́n wà nígbọnú ètò ọ̀hún tí wọ́n jòkóó, tí wọ́n yọ̀ tọ́ sọ̀tún, tí wọ́n yọ̀ sọ́sì, iṣẹ́ tó yẹ kó gbà wọ́n lọ́jọ́ 2, ẹ má jẹ́ ń tàn yín, ó padà gbà wọ́n ní bí ọ̀sẹ̀ 2 o, torí pé lẹ́yìn ọ̀rẹ́yìn 500 èèyàn níwádìí fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ lódodo ni wọ́n bímọ lákòókò tá a wí yìí. Bí mo ṣe wá ń sọ, ẹ̀yìn alára wa, ọmọ míì nínú àwọn tó jẹ́ pé wọ́n tún fi àtẹ̀ránṣẹ́ gan ránṣẹ́, ọmọ ọ̀hún ti ń pe daddy, ó ti ń pe mummy, ẹ̀sùn tí wàá fi ránṣẹ́ pé ọ̀sẹ̀ 3 sẹ́yìn ńlẹ̀ fún ńlẹ̀ bí ọmọ ọ̀hún, ọmọ tó ti ń pe mummy, tó ti ń pe daddy. Ńgbà tá a wádìí ẹ̀ tán, lọmọ gan dáhùn lábẹ́lẹ̀ pé mummy, ẹ̀ mọ́ pàrọ́ mọ́. Ó jọ eré, kò jọ eré, ó jọ àwàdà, kì í ṣàwàdà, ẹ̀yin alára wa nípínlẹ̀ Èkìtì. Ní báyìí bí mo ṣe ń sọ yìí, lẹ́yìn ìgbà tí àyẹ̀wò wá fìdí ẹ̀ múlẹ̀ tí wọ́n ti wá pín oúnjẹ káàkiri gbogbo ìjọba ìbílẹ̀ tí ń bẹ nípínlẹ̀ Èkìtì, ẹ dákun, ẹ mọ̀ tẹ́tí sí ètò yìí tá a bá ṣe ń sọ fún yín pé nọ́mbà kan tí ẹ lè fi gbogbo ìbéèrè yín ṣọwọ́ sí nígbàkúgbà lórí ètò yìí òun ni 08157602100, 08157602100. Ẹ lè fi ìbéèrè tàbí gbogbo nǹkan tí ẹ bá fẹ́ kìlú kíjọba ó mọ̀ ń pa ẹ̀, ẹ fi ṣọwọ́ sórí nọ́mbà tí mo sọ yìí gẹ́gẹ́ bí text message. Lórí tẹrù ọmọ àtóúnjẹ tí Èrèlú Bísí Fáyẹmí tó pèsè fáwọn tó bímọ lásìkò òfin kónílé ó gbélé yìí. Bákan náà, oúnjẹ tí ìjọba gómìnà Káyọ̀dé Fáyẹmí tó ń pín lọ́wọ́ gẹ́gẹ́ bí ìrọ̀rùn, ìyẹn òun sì ń lọ lọ́wọ́, torí pé lánàá òde yìí, àwọn agbègbè Ìkọ̀lé, Iyemẹ̀rọ, Odò Ọ̀rọ̀, Òkè Ayédùn, Ìjọwá, Òkè Àkó àti Ìpaọ̀, àwọn mọ̀ jẹ́ àǹfààní oúnjẹ tá à ń sọ yìí, wọ́n jẹ́ lánàá lélẹ́yìí, tó túmọ̀ sí pé ìjọba ò tí ì dáwọ́ dúró láti máa mú ìdẹ̀rùn bá gbogbo ọmọ ìpínlẹ̀ Èkìtì. Ó dáná, ẹ̀ jẹ́ kí n sáré ṣe ojú òpó lẹ́yìn alára wa kí n tó dágbére lórí ètò yìí fún tòní. Tó bá yẹ pé ẹ̀yin ńlẹ̀ wà lára àwọn tó jẹ àǹfààní oúnjẹ ọmọ àtẹrù ọmọ tó yin mọ́ oúnjẹ ìyálọ́mọ tí Èrèlú Bísí Fáyẹmí tó pín káàkiri ìjọba ìbílẹ̀ 16, tàbí ti ìjọba eléyìí tó sì ń pín lọ́wọ́ tó jẹ́ ìṣíkẹrin ńlẹ̀ yìí gbà láàrin ọ̀sẹ̀ kan síbi tá a wà yìí, ẹ láǹfààní láti pè mí sórí nọ́mbà yìí, 08065226145. Ẹ̀ ló ẹ kó ojúmọ́ o. Ẹ mà káàárọ̀, òun bolẹ̀ tí ń pè wá o. Orúkọ yín o? Ó dà, à ń gbọ́ ṣẹ́yìn ẹ̀yin gbẹrù ọmọ àbí èwo lẹ gbà ń bẹ̀? Ṣé ìyàwó yín bímọ láàrin ọ̀sẹ̀ 3 sẹ́yìn? Ok. Ẹ̀yin ò tí ì rí. Ó dà, ó dà, ẹ jẹ́ kí ẹni tí ó gba àwọn nǹkan tí Èrèlú Bísí Fáyẹmí tó pín fáwọn ìyá lọ́mọ àti ẹrù ọmọ tàbí àwọn tí wọ́n gba oúnjẹ, ẹ jẹ́ kí wọ́n tiẹ̀ pè wá ná. Ẹ̀rú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá o.
Olúdámilọ́lá Àgùdà láti Ọ̀run.
Láti Ọ̀run Èkìtì.
Bẹ́ẹ̀.
Ó dáa, ó yá o.
Ẹ jọ̀ọ́, àti ẹ̀ ṣe fún gbọ́ pé wọ́n pín oúnjẹ, wọ́n fún gbogbo nǹkan ní kò sí nǹkan kan tá a.
Ní.
Ẹ jọ̀ọ́, ká abẹ ká má fi ṣe ká ẹ jọ̀ọ́ ká bá wà bẹ̀ wọ́n, ká má fi sọ̀rọ̀ olóṣèlú, kó ṣàánú àwa tí à nínú, ẹ jọ̀ọ́.
Ẹ ṣeun, ẹ wá farabalẹ̀. Tẹ́ báyìí pé ó pẹ́tẹ́ tí ń bẹ́tò yìí bọ̀, ẹ rí i pé kò lọ́wọ́ òṣèlú nú, torí èmi tí mò ń ṣètò yìí, ibi tí n bá ti fi nọ́mbà ta, ibẹ̀ làwọn èèyàn ó ti mọ̀ pé kò sẹ́ni tó mọ̀ mí, kò sẹ́ni tèmi náà mọ̀ ń bẹ̀, kódà kò sẹ́ni tẹ́lẹ̀ olúmọ̀, kò sì sí nǹkan tó kàn án. Nǹkan tó sọ ni pé kán máa fi ókọ wọn, kán máa fi ṣọwọ́. Ẹ̀ ló, ẹ kú ojúmọ́ o.
Hello.
Ẹ mà káàárọ̀, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ẹ káàárọ̀. Èmi ni ẹnjìníà Ògúnlóyè láti Àrẹ.
Látàrí.
Yes, ìyàwó ọmọ mi bímọ, a dẹ̀ send number. I think àwa ni first person to send number. Up to today, wọ́n send anything sí wa.
Nígbà wo lẹ bímọ?
A bímọ about 15 days ago.
Kí lẹ pé?
About 15 days ago.
Ẹ wá gbọ́, ẹ máa fọkàn bá ètò lọ, ìyún gan ló lè jọ ran gbogbo wa lọ́wọ́. Mo sọ ní orí ètò yìí ní ìjẹ́ẹ̀dógún, mo tún ti tún sọ lẹ́nìí pé ẹni tó bímọ láàárín March 31 sí April 23, ẹlòmíín sì bímọ lọ́sẹ̀ tó kọjá, ó fi nọ́mbà ṣọwọ́ nígbà tó jẹ́ pé ètò ọ̀hún ó ti wá sópin, pínpín oúnjẹ ló ń lọ lọ́wọ́. Ẹ dákun, ẹ já mọ́ bá ètò lọ bó bá ṣe yẹ kó rí. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ mà káàárọ̀ sà o. Ah, ẹ dákun, ẹni tí mo fẹ́ kó pè ńlẹ̀ ẹni tó jẹ́ pé ó ti gba nǹkan tá à ń sọ yìí níjẹjọ. Àwọn kan pè páwọn gbà á, ṣùgbọ́n gbà náà ìjọba ìbílẹ̀ mẹ́ta ń àwọn tí wọ́n ń pín káàkiri ni wọ́n láǹfààní láti dé. Àwọn kan pè látàdó lórí ètò yìí níjẹjọ, àwọn kan pè láti ìlú Ìkẹrẹ́, ẹnìkan pè láti Aramọkọ. Àwa fẹ́ káwọn èèyàn kí wọ́n wá pè láti àwọn ìjọba ìbílẹ̀ tó jẹ́ pé ó ṣẹ̀ dé ní nǹkan bí ọ̀sẹ̀ kan sẹ́yìn ni. Hello, hello. Ah, iye ohun ti re. 08065226145. Hello, ẹ káàárọ̀ o. Ah, ìpè ń já ìpè ní o. 08065226145. Àwọn tó gba ẹrù ìyálọ́mọ tí Erelú Bísí Fáyẹmí tó gbé fún wọn àtẹrù ọmọ, kódà tó ìkan oúnjẹ tí ìjọba ìpínlẹ̀ Èkìtì tí wọ́n ń pín lọ́wọ́, òun là ń bá wọn wí. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ mà káàárọ̀ sà o.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ mà káàárọ̀, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Àmọ́ bára ká láti Ìlúpéjú Avenue.
Ó dà, ẹ ṣeun, ó yá o.
Yes, àwọn lára àwọn tó gbẹrù ọmọ o.
Ah, ẹ bá wa sọ òkè dáadáa, ẹ jẹ́ wọn ó gbọ́.
Mo láwọn lára àwọn tó gbẹrù ọmọ, ó dẹ̀ wá gbé fún wa ní tòsí ilé ọ̀dọ̀ wa ni.
Ẹ dákun, ìgbà tí wọ́n wá gbé fún yín, ṣé wọ́n béèrè pé ẹgbẹ́ òṣèlú wo lẹ̀ ń ṣe?
Rárá o.
Ǹjẹ́ ẹ mọ atọ́kùn ètò yìí gan rí?
Rárá o.
Ẹ ṣeun ṣe.
Wọ́n kàn bẹ̀rẹ̀ pé káàdì tá a fi bí ọmọ ní ọsibítù. Lọ́bẹ̀.
Ẹ ṣeun.
Àtọ́sibítù tó fi sí.
Ẹ ṣeun. Wọ́n wá gbé ká yín mọ́lẹ̀ àbí?
Ṣá.
Wọ́n wá gbóúnjẹ ọ̀hún ká yín mọ́lẹ̀ àtẹrù ọmọ.
Bẹ́ẹ̀.
Ẹ ṣe àdúpẹ́, ẹ ṣe àdúpẹ́. Ẹ jẹ́ kí n gba ẹnìkan láǹfààní sí kó tó di pé mo tàtà pínṣẹ̀. 08065226145. Hello.
Hello, ẹ ká.
Ẹ máa káàárọ̀ mà, orúkọ yín àti bí tẹ́ ti ń pè o.
Àyè àfi Adélẹ́yẹ láti Gbàrà Odò.
Láti Gbàrà Odò, ó yá.
Bẹ́ẹ̀. Àti mo bímọ ní August 17, 17.
August?
17.
Ọdún wo?
Ní last month yìí náà ni.
August 17?
Last month.
Ah, August kọ́lá, kí lẹ pé?
Oṣù kẹrin, August 17.
Ah, ó dà, àdúrà wa ó gbà o. Oṣù kẹrin, April ló yẹ kí ìyòwò jẹ́. Ọlọ́run ṣàánú wa. Ẹ dákun, ẹ jẹ́ kí n máa lọ torí pé ọjọ́ ti lọ lórí ètò yìí fún tòní. Ẹ láǹfààní láti pàdé mi lọ́jọ́ Sátidé. Ibẹ̀ gan ni màá ti wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó yẹ pé màá wá fi ojú òpó lẹ̀ fún bíi ìṣẹ́jú 10 sí ìṣẹ́jú 15 káwọn èèyàn wọ̀nyí kí wọ́n lè pè lóòótọ́ bó ṣe jẹ́, bóyá lóòótọ́ ni àbírọ́ ni. A sì dúpẹ́ pé ẹ̀rí jẹ́ nìṣó, ẹnìkan ti pè wọlé. Kì í ṣe gbogbo èèyàn ni ó kàn ká mọ̀ tanra wa. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní 2,500 messages làwọn èèyàn fi ṣọwọ́. Nínú 2,500 ọ̀hún láti padà rí pé lóòótọ́ lódodo èèyàn bíi 500, 500 ló bímọ. Ẹ pàdé mi ní Ayọ̀bá FM ní aago 10:30 tó bá di ọjọ́ Sátidé. Ọláwálé Àṣàkẹ́ lórúkọ tèmi ń jẹ́ Ògbóyèga Àjàyí ń lọ lóòtú ètò yìí. Ǹjẹ́ ẹ̀yin ní ìbéèrè tàbí ìmọ̀ràn fún wa lórí ètò Fáyẹmí Ṣe Bẹ́bẹ́? Ẹ fi àtẹ̀ránṣẹ́ yín ṣọwọ́ sí 08157602100, 08157602100. A lọ lónìí kí n bá lè padà wá sórí ètò yìí lọ́jọ́ 8. Mi ìfìyínlẹ̀ sínú ìbànújẹ́, bàmí Elédùà kò ní jẹ́ kí n padà bá yín nínú ìbànújẹ́ o. Ẹ dákun, ìpínlẹ̀ Èkìtì tí gbogbo wa ní, ẹ já jọ fọwọ́sowọ́pọ̀ kó ba lè dáa o.
Ọláwálé Àṣàkẹ́ ló kọ́ mi lẹ́ẹ̀kan sí. Ìpàdé wa ó dọjọ́ 8.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni.
Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Oníṣòwò rí tajẹ́ ṣe o. Àgbẹ̀ ń roko bọ́dún dé. Oníṣòwò ń tàtà jèrè lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkọkíkọ láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ ọ̀gbẹ́ di ìgboro. Kásọ̀ gbó di ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó.